Adébíyì Babátọ́lá, ọlọ́jọ́ ìbí, ó ti ṣoríire. Aya Táíwò ọmọ Babátọ́lá, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé yìí o. Adébímpé Adébíyì Babátọ́lá, ọlọ́jọ́ ìbí, ó ti ṣoríire. Aya Táíwò ọmọ Babátọ́lá, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé yìí o. Adébímpé ló sọ pé mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ah! A ní wọ́n ohun tó rí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ah! Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ohun tó rí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ọlọ́jọ́ ìbí Adébímpé, ọmọ wọn ní Ọ̀rọ̀rúwọ̀, Ọ̀ṣun State, ló ní ká bóun borúkọ Ọlọ́run ga. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi lọ́ba, ẹ tóbi o, ẹ tóbi. Ah, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o láyé, ẹ tóbi. Ah, kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Olúwa bàbá o, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ah, a ní Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ah, kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Máa fi jóyin bàbá, máa fi jóyin ọba ògo. Mama Victoria, Mama Emmanuel, Aya Táíwò Babátọ́lá, ọmọ wọn ní Gbọ̀ngán ní Ọ̀ṣun State, ọlọ́lá tí mo bá ròde. Ó yá, nítorí Táíwò, màmá sọ wípé epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. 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 Àní àyà mi ò já, àyà mi ò já láti bí bèbí. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Ló tún mú mi padà sórí Adébímpé Adébíyì, ọlọ́jọ́ ìbí tí mo bá ròde. Ó yá, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. A ní ò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ọlọ́jọ́ ìbí, ijó kan ẹ́ o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé o. Mama Victoria, Mama Emmanuel, ọ̀gá mi àtàtà tí mo bá ròde. Ah, ẹ má ṣe bínú pé mo pè yín lórúkọ. Torórúkọ lápọ̀ baládé. Orúkọ níro ní ẹwà kì í rè.